Ojú ogun làyà wẹ́ àjẹsùn ọ, wẹ́ àjẹrẹ̀ ọ, wẹ́ àgbà ọ̀dálágara, wẹ́ àgbà láàyè. Tanná sójú nì ẹ́ kọ̀kun àtíkè tẹ̀mí mímọ́ ẹ́ kojú rẹ̀ tàn mọ́lẹ̀ rokoṣo, nítorí pé òkúríta kò dé, ẹ gbọ́dọ̀ rẹ̀ ọ́ o, ẹ gbọ́dọ̀ sún ọ. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 30, kó bá wo ẹsẹ̀ 6 lébẹ̀, wàá rí bí agara ṣe dá èèyàn ọ̀nìyàn kẹ́ lébẹ̀ nì. Wọ́n bẹ̀ sí kọjú sí Dáfídì, kálukú ran, wọ́n bẹ̀ sí sunkún, wọ́n bẹ̀ sí sọ oríṣiríṣi nítorí pé ó ti rẹ̀ ọ́n. Ṣùgbọ́n ó bá wo Dáfídì nínú ìbárìnpọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run Olódùmarè, wàá rí pé ọ̀pọ̀ ọgbà Bíbélì pé Dáfídì o, ó ru ọ̀rá rẹ̀ sókè. Kẹ́ ẹ̀ àmì kò farahàn wí òun ti fẹ́ sún ọ, wú àdáọ́lẹ̀ ni ó ti fẹ́ sún ọ, pé òrìn àjò ni ó ti fẹ́ sún ọ. Ẹ̀ àmì kò farahàn òun ni pé lùgbà kọkàn rẹ kò bá ti tẹ̀ba. Kó bá wo ọ̀rọ̀ Ọlọ́run nínà, wàá rí i pé Dáfídì bẹ̀rẹ̀ sí bèrè wí kèṣe ọ́ nínú ọ̀rọ̀ ìwé orin Sáàmù, wí kèṣe ọ́ kí ọkàn rẹ tẹ̀ba. Lùgbàmúrìn ọyọ̀ á sí ọlọ́kàn wí parí rẹ̀ síbi kò dé ní kó wájú mọ́ bá mo ṣe lọ ìyá ṣe padà sí pé kó gbà kámú. Ọ̀rá àmì wí ó ti fẹ́ ya sún ọ lè yìí ni. Lùgbàmúrìn ó yóò ṣe òtútù tinú límú ọ, àbí kí ìjà gudugudugudugudu nínú ẹ̀mí rẹ kí a ṣẹlẹ̀, kó a lè mọ̀ lára ipò àìlírètí kété ọ̀la mi wí ọ ti rẹ̀ ọ́ o, ọ ti fẹ́ sún ọ o. Ọlọ́run kò mọ̀ jẹ́ ọ̀rọ̀ rẹ kò mọ̀ jẹ́ dé ìkóríta ni. Ìgbà mọ́rìn ó yóò jẹ́ òrẹ̀wẹ̀sì torí òṣèké ráyé ti kọ́ àtúnkò dólé lórí olùṣèjẹ fẹ́ sún ọ, ọjà kò ká mọ́ra, ọ̀rẹ́ gbọ̀n bí adìyẹ òjò ti pa ẹ́, ó ti fẹ́ sún ọ. Lùgbàmúrìn sí kọ́ ọ̀rá mi wí ó ti fẹ́ sún ọ, oníkọ́rìjà kún jòkó nmẹ́wí ẹ̀yọ ìránṣẹ́ Ọlọ́run sílẹ̀ o. Ọkùnrin tẹ́ ṣẹlẹ̀ sí wòlíì Èlíjà. Èlíjà kò jẹ́ pé wòlíì òun náà ni ọ̀nì kò dúró kò gbàdúrà, kò í kò jò mọ́ ọ̀rọ̀, ọ̀nì kò dé dúró kò dẹ̀ gbàdúrà, òun náà bẹ́ sílẹ̀, kò jó dẹ̀ tẹ̀lé ẹ́ ìkété ọ̀yàn bẹ̀ sí ké ẹ́ Ọlọ́run òun lọ́lọ́run ó tù kórìíta kan, kò jẹ́ pé iṣẹ́ ìránṣẹ́ àtùpè kan Ọlọ́run pé kété rẹ̀ pátá wọ́n ti yá fẹ́ sun. Òun lọ́lọ́run mú rán mi sí ọ lónìí òwí bó ti jẹ́ sún ọ o, torí pé o ṣẹlẹ̀ láti lówájú rẹ kọ́ tí a ṣe. Bóyá èrò kọ́ para rẹ létí bẹ̀ sí á sí ọlọ́kàn, torí wo ayé rẹ títí tí wí èṣù kankan kó re ni kọ́ mú ní wọn ni dùn lébẹ̀, wo kété àdáọ́lé rẹ, èrò burúkú bẹ̀ sí á sí ọlọ́kàn wí kó mo ṣe òfin Ọlọ́run mọ́, o bẹ̀ sí gbọ́ èrò nì, o bẹ̀ sí sunkún lè kọ̀kọ̀, wẹ́ẹ̀dẹ̀ yọ gbàdúrà mọ́, àròdùn ọkàn, àròkàn ọkàn, o bẹ̀ sí ń bá ọ fínra. Nǹkan nípa Dáfídì ni pé Bíbélì wípé ó máa ń ru ọ̀ra rẹ̀ sókè nínú Ọlọ́run. Kó bá ṣe yìí nìna, ojú yóò tì ọ́ o. Àmọ̀ràn mi lè yìí ni